Àní jẹ́ kí tiyín ó di gbogbo àwọn nǹkan tó bá ń lọ, ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀, bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ lọ́tún, bó bá ṣe ń lọ lọ́sì. Ẹ kú ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, kò sí bí ilẹ̀ ṣe fẹ́ mọ́ tí ìṣẹ̀lẹ̀ ò ní ṣẹlẹ̀. Àwa tá a dẹ̀ sí nínú Nàìjíríà, a gbọ́dọ̀ máa fún gbogbo àwọn èèyàn tó wà káàkiri àgbáńlá ayé tí wọ́n jọmọ Nàìjíríà, a gbọ́dọ̀ máa fún wọn ní report bí gbogbo nǹkan ṣe ń lọ sí. Ìdí nìyẹn tẹ́ fi rí i pé kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́, ẹ ti gbóhùn wa ní QH Radio. Kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́, ẹ ti gbóhùn wa ní QH Radio. Kò sí nǹkan tó fà tá a fi ń ṣe bẹ́ẹ̀ náà kọjá pé a gbọ́dọ̀ máa update yín ní gbogbo ìgbà. A gbọ́dọ̀ máa fi gbogbo ẹ̀tọ́ yín létí bó bá ṣe ń jáde. Now, ọ̀rọ̀ Dr. Abdulrahman Adédoyin pẹ̀lú Timothy Adégòkè, wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Gbogbo àwọn èèyàn tó wà káàkiri àgbáńlá ayé ni wọ́n ń nàgà tí wọ́n ti ń wò pé kí ni àṣírí tó wà nídìí ọ̀rọ̀ yìí gan-an tó fi á wá di pé ọ̀rọ̀ yìí ò tí ì pàpà yanjú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n gbóríyìn fún adájọ́ o, torí n tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Adédoyin. Wọ́n ládájọ́ bínú nígbà tó jẹ́ pé nígbà tí wọ́n rí pé wọ́n tó gbé Adédoyin wá sílé ẹjọ́. Wọ́n ní adájọ́ ó bínú gan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń wà nílé ẹjọ́, gbogbo wọn náà ni wọ́n ń sọ pé adájọ́ yẹn o, wọ́n lè yẹn dáadáa ni wọ́n, nítorí pé adájọ́ yìí ó ṣetán láti gbé ìdájọ́ òdodo jáde. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yìí ṣe wá di nǹkan tó ń yẹ̀, tó ń yẹ̀, tó ń yẹ̀, òun ló fẹ́ dàbí nǹkan tí ó jẹ́ pé ó fẹ́ máa kọ ọ̀pọ̀lọpọ̀ yẹn lóminú. Ẹ jẹ́ wá wú ọ̀rọ̀ yẹn ká wú láti lẹ̀. Timothy Adégòkè ó ti wà ní ipò àwọn àgbàlagbà. Ṣẹ̀pẹ́ bá ti wà nípò àwọn òkú, tàbí ká sọ pé ẹni tó bá ti wà ní ipò òkú, ẹni tó jẹ́ pé ó ti kú, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, ní tí wọ́n máa sọ náà ni pé ó ti wà ní ipò àgbàlagbà. Now, Adédoyin, Dr. Abdulrahman Adédoyin, àwọn sì wà nílé ayé ń tiwọn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ikú tó pa Timothy nílé ìtura Hilton Hotel tó jẹ́ ti Dr. Abdulrahman Adédoyin, ẹni pọ̀rọ̀ yẹn, ìyẹn wá dàbí ìyẹn 20 ọdún tó jẹ́ pé fẹlifẹli ló sì ń gbóná. Kó wá tó di pé àlejò mi máa wọlé, ẹ má gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé YouTube channel wa kejì, ìyẹn YouTube channel wa tuntun eléyìí tá a ti ń bẹ̀yìn, tá a ti ń rọ̀ yín fún pé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa subscribe síbẹ̀. Kí ló fà á tá a fi ní kẹ́ máa bá wa subscribe síbẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn program Quadri Hamzat, ó ṣeé ṣe kó jẹ́ pé orí channel tuntun yẹn lẹ́ẹ̀tì máa padà gbọ́ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn program wa níléeṣẹ́ QH Radio, ó ṣeé ṣe kó jẹ́ pé orí channel wa tuntun, orí YouTube wa tuntun, kó jẹ́ pé ibẹ̀ lẹ́ẹ̀tì máa rí wa wò. Ìdí nìyẹn tí a fi ń rọ gbogbo ẹ̀yin èèyàn pé ẹ lọ bá wa subscribe sí orí channel tuntun, YouTube channel wa tuntun, QH Media TV òun lorúkọ ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan wá ń bẹ tó jẹ́ pé wọ́n ti lọ ń create àwọn fake YouTube channel lórúkọ wa. Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa dà mọ̀, òun là ń gbìyànjú tá a ti ń tẹnumọ́ fún yín láti bí ọjọ́ mélòó kan sìn. Ìgbà tá a open QHTV Accra, a rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti lọ open QHTV Accra. So táwọn èèyàn bá ti fẹ́ subscribe, ẹ̀ ní dàmọ̀, ẹ̀ kàn máa rí gbogbo QHTV Accra, QHTV Accra. Ìgbà tó yá, a tún kúrò ńbẹ̀, a bọ́ sórí, no sorry, tẹ́lẹ̀tẹ́lẹ̀ Quadri Hamzat Media TV òun la máa ń lò. Àbárípa àwọn èèyàn ti copy ẹ̀ lọ, kẹ́ ẹ máa wọ àwọn èèyàn, wọ́n á kàn lọ open channel yẹn, Quadri Hamzat Media TV. So táwọn èèyàn bá fẹ́ subscribe, wọn wà ní dá ti Quadri Hamzat gangan mọ́. Ìyẹn ló jẹ́ ká dá padà sórí QHTV Accra la fi wá dúró síbẹ̀, nìyẹn fi dúró. Ṣé wá lórí channel wa tuntun tá à ń sọ fún yín pé kẹ́ ẹ lọ subscribe sí i, orúkọ títí ẹ̀ QH Media TV òun ni.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe máa dààmú ni wípé ẹ ti máa rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. Ìdí gan nìyẹn tá a ṣe fi fọ́tò Quadri Hamzat síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé ọ̀tá Yorùbá la lè pè wọ́n, tàbí ká pè wọ́n ní ọ̀tá ìlọsíwájú. Wọ́n ń follow QH Radio back to back. Tá bá ti ní òkè o, ẹ̀yin èèyàn, ẹ lọ subscribe sórí nǹkan báyìí o, wọ́n ti máa ṣí fake. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, QH Media TV eléyìí tó jẹ́ original channel, ẹ ti máa rí fọ́tò mi ń bẹ̀, ẹ ti máa rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. Any other one tẹ́ bá ti rí tí o bá ti sí fọ́tò mi ń bẹ̀, ẹ má subscribe sí o. Àwọn oní fake account àwọn ni o. Channel wa tuntun tá a recommend fún yín pé kẹ́ ẹ máa bá wa subscribe sí, kẹ́ ẹ dẹ̀ máa bá wa follow ẹ̀ láti lè máa rí gbogbo àwọn programs wa wò, QH Media TV. Ẹ ti rí fọ́tò mi ń bẹ̀. Tẹ́ bá ti search fún QH Media TV, ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. Ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button, ó parí. Bákan náà, ilé tó tún dàbí rẹ̀ tí mo tún fẹ́ sọ fún yín ni pé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé egbòogi òun ni wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo èèyàn. Ẹ má gbàgbé pa àti máa ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, ó lè jẹ́ family member yín, ó lè jẹ́ aráabí iṣẹ́ yín, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ màmá, ó lè jẹ́ anybody, especially àwọn àgbàlagbà. Tẹ́ bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn, anything tí ò bá jẹ́ tó bá ti dàbí àìsàn nínú ara, ẹ má dara yín láàmú, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA, mo ti ń polówó wọn bọ̀ ń sìn, ó mọ̀ tí ń súnmọ́dún kan náà. Àtìgbà tí mo dẹ̀ ti ń polówó wọn, gbogbo àwọn tó ń ra product wọn, gbogbo wọn ni wọ́n ń pè mí wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n ní product iléeṣẹ́ OEA, wọ́n ló ń ṣiṣẹ́ gan o. Ló fi jẹ́ pé oore ọ̀fẹ́ ló jẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́yìn náà bá ní ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn, anything tí ò bá jẹ́, gbogbo tí ò bá dàbí àìsàn, tó bá ti jẹ́ pé àìsàn ni nínú ara, bóyá grandma ni o, bóyá grandpa ni o, bóyá ẹ̀yin ni o, bóyá ọmọ yín, bóyá anybody tó bá ti súnmọ́ yín, tẹ́ ẹ bá ti rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn, tí àìsàn kan ń dà láàmú, anything ni mo pè é, anything tí ò bá jẹ́, tó bá ti jẹ́ àìsàn nínú àgọ́ ara, ẹ lọ́ mọ́ra gbogbo àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA. Ẹ jẹ́ á gbọ́ polówó wọn. Tá a bá ti gbọ́ ìpolówó wọn tán, màá wá fún yín ní phone number tó jẹ́ pé aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ìgangan ló máa gbé. Ọ̀dọ́ a ti ṣàlàyé fún yín pé iléeṣẹ́ OEA, Ìjẹ̀bú Òde ní head office wọn wà, ṣùgbọ́n àwọn branches méjèèjì tí wọ́n ní, ìkan bẹ ní Spain, ìkan dẹ̀ wà ní United Kingdom. Ṣùgbọ́n anywhere tẹ́ bá wá ń gbé jákèjádò àgbáńlá ayé, ibikíbi tẹ́ bá wà all over the world, ẹ yẹ pè wọ́n, ẹ sọ irú àìsàn tó ń ṣe yín, wọ́n á dẹ̀ sọ irú oògùn tẹ́ ẹ lè lò, wọ́n dẹ̀ máa DHL ránṣẹ́ fún yín. Ó tán, ẹ ní problem. Wọ́n máa deliver ẹ̀ to your doorstep ni. Wọ́n á DHL tó máa kàn yín lára nulẹ̀ tẹ́ ẹ bá wà. Tí yín kàn ní pé tí n bá ti lo ìpolówó wọn tán, máa fún yín ní phone number ọ̀gá àgbà iléeṣẹ́ yìí. Ẹ pè wọ́n kẹlẹ́ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat o, nǹkan báyìí ló ń ṣe yín o, country báyìí lẹ́ ń gbé o. Wọ́n á dẹ̀ sọ nǹkan tẹ́ máa lò sí, wọ́n dẹ̀ máa bá yín DHL ránṣẹ́. Ó parí. Ẹ já gbọ́ polówó, tá a bá ti padà dé, máa fún yín ní phone number wọn. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà eléyìí tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ yìí gangan. Nọ́mbà wọn rèé, ẹ lè pè lórí WhatsApp, ẹ dẹ̀ lè pè lórí direct call: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí nọ́mbà wọn ṣe jẹ́ nìyẹn o. Ṣé ẹni tẹ́ bá ti wá pè wọ́n, ẹ bi wọ́n léèrè pé mo sọ nǹkan kan nípa ọṣẹ Túdè. Ọṣẹ Túdè tá à ń sọ yìí, spiritual soap ni wọ́n ń pè é. Ọṣẹ yẹn lágbára gan. Tẹ́ ẹ bá ti pe aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, ẹ bi wọ́n léèrè pé Quadri Hamzat ti sọ nǹkan kan nípa ọṣẹ Túdè. Ẹni kan ṣàlàyé ọṣẹ Túdè fún yín, kan sọ iṣẹ́ tó ń ṣe, ẹ̀yin náà wá mọ̀ bóyá ẹ nídè àbẹ́ ẹ nídè. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà wọn rèé: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ kú dédé àsìkò yìí.
Olótùú.
Ìyá Sterling.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Ṣé dáadáa la bá yín? Gbogbo lé ń kọ́? Ẹ kú ìfẹ́ tẹ́ ní sí QH Radio àti QH TV tó tẹ̀dó sílùú Accra.
Àdúpẹ́.
Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń kí yín pé ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin, ọ̀rọ̀ Adédoyin, ẹ jẹ́ àyèrè ẹ̀ wò. Wọ́n ní ìgbẹ́jọ́ yìí, gbogbo ìgbà tí wọ́n ń sún ìgbẹ́jọ́ sí, torí wọ́n ní adájọ́ sọ pé àwọn ò fẹ́ kó ju oṣù 6 lọ tí àwọn ò fi dá ẹjọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àsìkò kan náà ní Adédoyin gbààyè pé òun fẹ́ lọ tọ́jú ara òun lókè òkun, ṣùgbọ́n wọ́n nílé ẹjọ́ decline request ẹ̀ yẹn. Ìgbò tún di lọ́tẹ̀ yìí tí wọ́n ní wọ́n ti rò pé wọ́n máa dájọ́ yẹn lásìkò yìí, wọ́n ní Adédoyin wọ́n tún gbé wá sí ilé ẹjọ́. Wọ́n tiẹ̀ lọ́rọ̀ yẹn bí adájọ́ nú, ṣùgbọ́n kókó inú ẹ̀ ni pé wọ́n tún dájọ́ yẹn. Ẹ kọ́kọ́ bá wa sọ nǹkan tẹ́ ẹ rí sí ọ̀rọ̀ yìí kó tó di pé a máa mú àwọn ìbéèrè wa lẹ́yọ kọ̀ọ̀kan.
Olóòtú, ẹ ṣeun. Ṣẹ̀rí kọ́lọ́n kó ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó báyàn nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, nítorí pé èèyàn á jí bread, ẹ lọ tì mẹ́wọ̀n, ẹ lọ gbà mọ́ ẹ̀wọ̀n straight, ẹ kíákíá lẹ máa ṣe ẹjọ́ ẹ̀ tẹ́ máa ti gbà mẹ́wọ̀n. Èèyàn á wá pààyàn, á wá máa daṣọ bò ó, á wá di pé Nàìjíríà ni mo ti rí pé ọ̀daràn la máa ń celebrate, criminal a máa ṣe bíi pé ẹni tó tán pa àbí tó affect victim yẹn, òun ló ní fault. Nítorí pé kí ni ìtumọ̀ pé èèyàn ní case kò yọjú? Lóòótọ́ a gbọ́ pé inú adájọ́ ò dùn sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, òfin wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé ó yẹ kó mú irú ẹni tó bá wu irú ìwà yẹn, because à ń retí o wípé òkè bí kò ṣe wá sí court, bí wọ́n ṣe gbé wá sí court lé ní yìí báyìí, kí ni ṣé wọ́n kàn tún fi ilẹ̀ wọ́n á máa wò ó ni? Because gbogbo àwọn kinní yẹn, ó báyàn nínú jẹ́. Òun ló fi jẹ́ wípé tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ àbí tó èèyàn á máa wò pé wo, at the end of the day, má jẹ́ kí n jà fún ẹ̀tọ́ mi, because tí mo bá tiẹ̀ jà fún ẹ̀tọ́ mi gan, mo lè má lẹ́nu ń bẹ̀. Nàìjíríà ti bàjẹ́ débi wípé èèyàn ti mọ, èèyàn mọ right thing o, ṣùgbọ́n àti máa sọ pé mo fẹ́ ṣe right thing yẹn, ó di wàhálà. So kọ́lọ́hún jọ nínú àánú ẹ̀ kó má fi wá fọ̀tàyọ̀. Ọ̀rọ̀ máa yìí, ó ti ń become unbecoming, àbí mi mọ́ bá ṣe fẹ́ sọ, tó fi jẹ́ wípé àwọn tó tiẹ̀ ń tà láti sọ pé kán fẹ́ ọ̀rọ̀ yẹn lójú kó má di pé wọ́n daṣọ bò ó, àwọn yẹn gan ni àwọn èèyàn fẹ́ máa attack. Ṣe understand? Àwọn yẹn làwọn èèyàn fẹ́ máa attack, because ó dijọ́ tí a bá bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀ fi gbogbo agbára wa sọ wípé ẹni yìí ń hùwà ìbàjẹ́, Tí kò rí ibi sá pamọ́ sí, kì í ṣe káwọn kan lọ dúró nídúró wípé àwa làwa èèyàn ẹ̀.
Àwa la wà lẹ́yìn ẹ̀.
àwa la wà lẹ́yìn ẹ̀, àwa la máa dúró fún.
Kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ máa ṣe.
Kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe mọ̀, tó bá ti di wípé èèyàn jẹ́ ọ̀daràn, ó hùwà tí ò da láwùjọ, tó tún ní support, a rí i pé ẹni tó bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà níjọ́ míì, á wò pé tóun bá ti léèyàn, tóun mọ̀yàn, tóun lówó, tóun ní connection, Àṣegbé ni.
At least wọ́n á jẹ lọ.
So nǹkan tó jẹ́ kí crime rate kó má lọ sílẹ̀ ní Nàìjíríà nìyẹn, because man knows man. Ẹ mo mọ̀ ọ́, a ní connection, alówó, amọ̀yàn, gbogbo àwọn kinní yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé kò dáa, kò bójú mu.
Àmọ́ lórí dídá tí wọ́n ti dá ẹjọ́ yìí, ìta ń gbọ́ ni pé adájọ́ ń gbìyànjú pé òun fẹ́ dájọ́ yìí wọ́n ṣàǹfọ̀rọ̀ kí gbogbo ẹ̀ kúrò ńlẹ̀.
Bẹ́ẹ̀ni. Kíákíá.
Ṣùgbọ́n gbà wọ́n gbé ẹni tí wọ́n fẹ̀sùn kàn wá sílé ẹjọ́, ẹbí táwa la lè pé bí ẹjọ́ ò ṣe tí ì di dídá báyìí.
Olóòtú, a lè dá adájọ́ lẹ́bi because adájọ́ dóònà, ó dà pé there is a section tó sọ pé wọ́n lè dájọ́ yẹn lẹ́yìn. I don't know, because èmi ò kì í ṣe lọ́ọ̀yà.
Ẹ kì í ṣe Amòfin.
Ṣùgbọ́n nǹkan kan ni mo mọ̀ ni wípé òfin wà fún irú pé wọ́n pe ẹjọ́, wọ́n pe ọjọ́ fún ìgbẹ́jọ́.
Ẹni yẹn ò dẹ̀ wá.
Ẹni àtàfẹ́jọ́ tàfẹ̀sùn kàn kò dẹ̀ wá sílé ẹjọ́. Òfin wà fún irú láti mú irú èèyàn bẹ́ẹ̀ yẹn, àti pé agbẹjọ́rò ẹ̀ náà, ó yẹ kí wọ́n fine agbẹjọ́rò ẹ̀ because òun náà ní agbẹjọ́rò bí àwọn ẹ̀hẹ́, ó yẹ No, under normal thing, ó yẹ kó fine agbẹjọ́rò ẹ̀ because òun ló yẹ kó produce client ẹ̀ fún case yẹn, àti pé tí client ẹ̀ ò bá ti ní wá sírú fún case yẹn, ó yẹ kí adájọ́ ti mọ̀ tẹ́lẹ̀.
Kí lẹ rí tẹ fílẹ̀ kí fine agbẹjọ́rò ẹ̀? Kò ń ṣe pé kó bá wọn lójijì.
Rárá, kì í ṣe irú ọjọ́ yẹn ló yẹ kó ẹ̀ṣẹ̀ wa máa sọ wípé kò wá sílé ẹjọ́, kíní kan wọn wá sílé ẹjọ́.
ara kíní kan ṣe wọ́n, wọ́n wá o.
So a rí i pé gbogbo kíní yẹn, bí àfojúdi, bí àìkàsìyàn sí, bí nǹkan kan àìtí òfin gan, òfin ní Nàìjíríà, a rí i pé èèyàn tó bá poor ló dà pé òfin Nàìjíríà máa ń mú.
Èèyàn tó bá poor.
Òun lòfin Nàìjíríà máa ń mú. Àwọn tó bá wà connected, tán mọ̀yàn, tán lówó lọ́wọ́, tán nípò, ó dà pé òfin yẹn kò kí ń mú wọn, because a rí wípé gbogbo ìwà ìbàjẹ́ tó pọ̀ jù gan lórílẹ̀‐èdè Nàìjíríà, ọwọ́ àwọn tó nípò, tó mọ̀yàn yìí, ọwọ́ wọn lẹ ti máa bá.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, bí ẹ bá ṣe ń bá wa share program yìí, ẹ jẹ́ kí n tó sọ fún yín pé yàtọ̀ sí pé ń wò wá lórí YouTube, ǹjẹ́ ẹ mọ̀ pé rédíò wa gangan, QH Radio fúnra rẹ̀, ẹ lè gbọ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, torí pé lórí QH Radio, 24 hours la fi ń rọ̀nà ẹ̀. QH Radio tá a dẹ̀ ń sọ yìí, ẹ kàn máa lọ download ẹ̀ lórí fóònù yín lásán ni níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin tẹ́ bá ń lo Android phone, ẹ lọ sórí Play Store, ẹ download ẹ̀, QH Radio. Ó tán. Tẹ́ bá ti download ẹ̀, gbogbo nǹkan tá à ń ṣe lórí rédíò yìí lẹ́ẹ̀ máa gbọ́ live, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní ọ̀nà jíjìn, tẹ́ fẹ́ máa gbọ́ orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan, ẹ̀yin ẹ̀ kàn lọ download QH Radio lórí Play Store. Ìyẹn fẹ́yìn tẹ́ ń lo Android. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé iPhone lẹ́yìn ń lò, ẹ lọ sórí Apple Store, ẹ lọ download QH Radio, kẹ́ ẹ máa gbádùn gbogbo àwọn nǹkan tá a bá ń ṣe, gbogbo nǹkan tá a bá ń sọ. Tá a bá sí lórí YouTube, ẹ lè máa gbọ́ wa lórí rédíò. 24 hours la fi ń play music tá a dẹ̀ ń sọ̀rọ̀ ńbẹ̀. Láti máa gbádùn rédíò wa yàtọ̀ fún torí YouTube, tẹ́ bá fẹ́ máa gbọ́ rédíò wa gangan bá a ṣe ń sọ̀rọ̀ láti Accra ń bìbàyí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ máa gbọ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin oní Android, ẹ lọ download QH Radio lórí Play Store. Ẹ̀yin oní iPhone, ẹ lọ download QH Radio lórí Apple Store. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n tá a bá ní ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gan nílé ìtura Dr. Abdulrahman Adédoyin, a máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ní tó ṣẹlẹ̀ sí Timothy yẹn, wọ́n ní normal thing ni.
Nǹkan tí mò ń sọ.
Ṣáà lè perú wọn ní ọ̀dájú abiyamọ ni, àbí ká sọ pé yẹn dáadáa ni wọ́n? Torí kéèyàn máa sọ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn o, pé kí gangan ni wọ́n tiẹ̀, kí náà tiẹ̀ ń gbé gan, ṣe bí normal thing ni? Ṣé normal thing la lè perú nǹkan yẹn, àbí kí la lè sọ lórí ẹ̀?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí i pé mo ti sọ̀rọ̀ yẹn níbẹ̀rẹ̀? Another thing ni pé bóyá màá sọ wípé poverty àbí mi mọ nǹkan tí mo àbí ló mú mentality burúkú wá bá wa ní Nàìjíríà, tó fi wá jẹ́ wípé àti ẹ̀wà value life. Nǹkan tó bá ṣẹlẹ̀ tó affect odidi èèyàn ẹlẹ́mìí bíi titi ẹ Tó ní pé ó normal.
bíi tiwa.
Nǹkan tó ṣẹlẹ̀ tó mú odidi baálé ilé kúrò, tó sọ àwọn ọmọ ẹ̀ di aláìní baba, tó sọ ìyàwó ẹ̀ di opó ọ̀sán ọ̀gan, táwọn èèyàn dẹ̀ ń ṣì ní effrontery láti máa sọ wípé nǹkan yẹn, pé kí ni big deal? Ẹlòmíà ní ẹ ṣèbó tiẹ̀ yẹ kí wọ́n forgive ọ̀daràn yẹn.
Mo ti rẹ́ni tó sọ bẹ́ẹ̀ rí.
Pé ṣèbó yẹ kán tiẹ̀ forgive ẹni, ṣebí ẹni ẹlòmíà ní ṣebí ẹni tó kú ti kú, pé tán bá tiẹ̀ rán Adédoyin lẹ́wọ̀n gan.
Ẹ kí lẹ fẹ́ gain? Kí ló fẹ́ dà?
Nítorí pé ẹni tó wà involved gan ti kú. A rí i pé àná ní ẹ̀mí àná à value life. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò value life ní Nàìjíríà. Ó dẹ̀ wà lára nǹkan tó jẹ́ kí crime rate yẹn lọ sókè. Ẹ mọ̀ pé tí èèyàn ò bá ti tí mi ò value yín sí, tẹ́yìn ò value mi, anything ló lè ṣẹlẹ̀ láàrin wa. Ṣùgbọ́n tí n bá wò pé, ah, èèyàn bíi tèmi lẹ́ni yìí, tí mo try láti protect ẹ̀, kí ó tó pé mo ṣe nǹkan burúkú fún yín, tí mo kọ́kọ́ wò pé ká tó bẹ́ẹ̀ nígbò, ká kọ́kọ́ fi dánra ẹni wò.
Ǹjẹ́ kí n fabẹ́rẹ́ gúnra mi wò?
Kí wọ́n bí bó ṣe tí bá ní irú ìwà yẹn àti ṣe nǹkan burúkú sí ọmọlàkejì á difficult, because màá ti kọ́kọ́ rò nínú ara mi pé nǹkan tí mo fẹ́ ṣe fún ẹni yìí, ṣé tí wọ́n bá ṣe fún mi, ṣé mo lè gbà á? Ó máa ń easier fún wa láti sọ wípé ẹ kàn fojú fò, ṣe bẹ́ni tó kú ti kú. Tó bá jẹ́ wípé ẹ̀gbọ́n ẹ lẹni tó ń pa sótẹ̀ yẹn, àbí àbúrò ẹ, àbí ẹbí, àbí ọkọ ẹ, àbí ọmọ ẹ, ṣé wàá sọ pé ẹni tó kú ti kú? Ṣùgbọ́n a ti wà fond of tí nǹkan ò bá tí nǹkan wá gbọ̀ngbọ̀ngbọ̀n ní Nàìjíríà, kó jẹ́ wípé a bẹ̀rẹ̀ sí condemn àwọn tó ṣẹlẹ̀ sí. Òun ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan wọ́n ń la ìṣòro kan kọjá, tó fi di pé ẹlòmíì máa wà depressed, á lọ kó sómi, ẹlòmíì á poison rẹ̀, nítorí pé àná ní èèyàn. Ẹlòmíì lọ́dọ̀ wa báyìí á máa kú lọ, á máa tó yẹ ká tiẹ̀ nǹkan tó need kì í ṣe owó, ìfẹ́ ló need, ká tiẹ̀ gbárùkù tí ká tiẹ̀ support ẹ̀, káwọ́ kákọ̀ owó kókè, ká fún ní shoulder to lean on.
Kó wọ̀ tún kó réèyàn, kó wò sí.
Ẹ̀hẹ́, fọkànbalẹ̀ o, everything máa dá o.
Bó tiẹ̀ lówó tó fẹ́ gbé fún.
Ó ní àjò òjòwò lọ, but a value èèyàn, òun ló máa ń fà á tó fi jẹ́ wípé ẹlòmíì àwọn ní ẹ kí ló dé kò wá sọ̀rọ̀ sókè. Ìgbà téèyàn yẹn bá wá kú tán làá wá máa sọ̀rọ̀. Irú àwọn ìwà yẹn náà ló fà á tó fi jẹ́ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀, ẹ̀ ń blame ẹni tó ti kú sọ̀run. Èèyàn fi owó ẹ̀ lọ lodge sí hotel.
Owó ara ẹ̀.
Owó ara ẹ̀, ó lọ lodge sí hotel kí ẹ̀mí ẹ̀ lè save.
Àbí?
Ó rí abẹ́ bíríìjì ńbẹ́, kò lọ sùn.
Kò lọ sùn.
Classroom tó ti fẹ́ ṣe exam gan, kò sùn bẹ́ẹ̀.
Kò sùn bẹ́ẹ̀.
Ó wá mú owó, ó wá fi lodge sí hotel.
Kọ́kàn ẹ̀ lè balẹ̀.
Kọ́kàn ẹ̀ lè balẹ̀, kó lè wà refresh tó máa fi lọ ṣe exam the next day. Ó wá rí kú òjijì he ń bẹ̀, tí ò ṣe pé bóyá ṣe ló sùn tí kò jẹ. Èèyàn lè sùn kó má jìnnà, ṣùgbọ́n irú ikú tó kú yẹn, ipò tí wọ́n bá òkú ẹ̀ yẹn, ipò pé wọ́n pa èèyàn síbẹ̀ yẹn ni. Àwọn èèyàn dẹ̀ wá ń bo irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n tiẹ̀ tara abiyamọ kọ́ tiẹ̀ wò pé ẹni náà kò jábọ́ látọ̀run, èèyàn ló bí.
Èèyàn kan ló bí.
Èèyàn ló bí, ilé ló ti jáde, bàbá èèyàn kan ni, ọkọ ló jẹ́ fún èèyàn kan, àbúrò ẹnìkan ni, ẹ̀gbọ́n ẹnìkan ni. Bá dẹ̀ ṣe gbọ́ story máa yẹn, ó jẹ́ èèyàn tó jẹ́ pé òun ni breadwinner family wọn.
Ah, Ọlọ́run ṣàánú wa.
Ara ìgbìyànjú ọmọkùnrin náà ni pé òun náà ló sì bá débi ọ̀rọ̀ pé ó ń ṣe masters, ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tó jẹ́ kàwé Better, kí nǹkan life lè better nítorí ti àwọn ọmọ mi àti family mi.
Jẹ́ kí n kàwé sí kí n lè gòkè.
Èèyàn yẹn ò wà, kò wà dependent on anybody. Ó tún ń gbìyànjú, ó ń struggle. Bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe máa ń struggle ní Nàìjíríà náà nìyẹn, táwọn èèyàn á dẹ̀ dẹ́mi wọn légbodò, á tún máa blame wọn.
Ah, Ọlọ́run ṣàánú wa o.
So irú situation yẹn, ṣe mọ̀ pé kì í ṣe nǹkan tó bójú mu rárá. A gbọ́dọ̀ kọ́kọ́ come out, àwa gan as citizens, a gbọ́dọ̀ kọ́kọ́ wà patriotic, ká kọ́kọ́ come out of that attitude, that mentality. Ó gbọ́dọ̀ kúrò lára wa. A gbọ́dọ̀ cherish ara wa, ká value ara wa. Ṣe àwọn tá a bá value ara wa, á jẹ́ kí gbogbo àwọn nǹkan báyìí, á jẹ́ kó wà minimized láwùjọ wa. Society gan á jẹ́ ibi tó wà peaceful. Ẹlòmíà ní ẹ poverty, tó bá mú o lọ kidnap èèyàn, wọ́n wá mú ẹ, o ní poverty ló jẹ́ kó máa ṣe. Ṣé nǹkan tó kàn nìyẹn?
Tó bá tiẹ̀ wá lówó tó rí jẹ.
Ṣe báwọn èèyàn ló ń gbẹ́ kànga, ṣe báwọn èèyàn ló ń ṣe oríṣiríṣi nǹkan. Ṣé kó wá máa mú ọmọnìkejì ẹ, kó pa, kó fún lọ́rùn, kó da àwọn family ẹ̀ sí wàhálà? Ẹ máa worú máa tó ní hòtẹ́ẹ̀lì ní Ògbómọ̀ṣọ́ yẹn náà tí wọ́n kidnap.
Bẹ́ẹ̀ ni, tó wá láti Amẹ́ríkà.
Tó wá láti Amẹ́ríkà, tó fi di wípé títí tí ó ń sọ pé ẹ̀jẹ̀ ti ń tán lára òun, ẹ̀jẹ̀ ò flow lára òun, ẹ̀jẹ̀ ò flow lára òun, tó fi di wípé ṣe bí Nàìjíríà, ṣe bí ẹlẹ́ran ara náà ni wọ́n, ìbáà jẹ́ Haúsá, ìbáà jẹ́ Fúlàní, ìbáà jẹ́ ẹnikẹ́ni tó wù kó jẹ́, ṣe bí èèyàn náà ni wọ́n.
Kò ń ṣe ẹranko.
Kò ń ṣẹranko.
Ó dẹ̀ mú ọmọ làkejì èèyàn bíi títí ẹ, ó dé mọ́lẹ̀ tí tó fi ń pariwo pé àwọn máa ń lògùn tó lògùn tó máa ń lò lójoojúmọ́, òun ò lògùn yẹn, òun ló kíní, ẹ̀jẹ̀ ń tán lára òun, ẹ̀jẹ̀ ò flow, ẹ̀jẹ̀ ò ṣe, títí tó fi gbẹ́mìí mì.
Ọ̀rọ̀ Nàìjíríà.
Ṣẹ́rí olóòtú, ó lágbára tó yẹ pé ó jẹ́ nǹkan tó máa ń bà wá nínú jẹ́. Èèyàn máa sọ pé òun lọ sí Nàìjíríà, á dàbí pé kó kọ́kọ́ lọ di ìhámọ́ra ogun wọ̀. Ẹ̀rù á máa bàyàn, àyàyàn á máa já pé àṣọ̀sán ni màá jáde ni, ṣòru ni màá jáde ni. Ẹ máa wo orú case Adédoyin yìí nísìnyí bá anybody tó bá fẹ́ wá sí Nàìjíríà gan tàbí tó fẹ́ lọ sùn sótẹ́, ó ti dìbẹ̀rù.
Ó ti dìbẹ̀rù o.
Ó ti dìbẹ̀rù because wọ́n máa wò pé tẹni tó kú ló gbé, because Kí ni, ok, irú case ṣó yẹ kó sùn lé ni?
Àbí? Àbí ó ti pẹ́.
Ṣó yẹ kó sùn lé ni? Òkú tó kú sọ́run gan ti máa wò pé àtọ́ bá yẹ pé òkú máa ń rẹ́yìn, á ti máa wò pé ẹ wá gbà mí ni.
Case ti pẹ́. Kí náà ṣe lórí ẹjọ́ yìí?
Kí náà ṣe lórí ẹjọ́ yìí? Báwo ni wọ́n fẹ́ ṣe jẹ́ káwọn family ẹni yẹn gan máa feel? Báwo náà ṣe jẹ́ kó fẹ́ máa feel pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń ṣe yìí? Meanwhile, tí kò bá jẹ́ pé ó lẹ́ni lẹ́yìn ni, tí kò bá jẹ́ pé ó ní àwọn support, tó bá yẹ pé everybody sọ yes, tí ò bá jẹ́ pé ó lẹ́ni lẹ́yìn ni, ṣe mọ̀ pé gbogbo orú kínní yìí ó lè má wà messy báyìí.
Ṣé n tẹ́ ń sọ ni pé tó bá lọ jẹ́ pé nìkan tí tí ó mọ̀ yàn.
Ṣe nìkan ṣá, ṣé wọ́n ti ní ṣẹjọ́ ẹ̀ ni? Ah, ah. Wọ́n ti ṣẹjọ́ ẹ̀ náà, Aláàjì, wọ́n ti ṣe. Òun ló jẹ́ kí n bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé èèyàn á jí bread kíákíá yẹn ti sun, ẹ ti arrange ẹ̀.
Ní búrẹ́dì lásán nìyẹn o. Ó ti dẹ́wọ̀n.
Búrẹ́dì lásán tó yẹ ká wò pé ebi ló ń pa ẹni yìí. Èèyàn á gbé, èèyàn á jí owó, before you know it, ẹ ti ṣe case ẹ, ẹ ti gba sẹ́wọ̀n oṣù 3. Èèyàn á wa rough gan lójú pópó náà.
Lójú títì.
Ẹ ti mú kíá yẹn, ẹ ti ṣe case ẹ ti ṣe, ó di pírírírírírí. Ṣùgbọ́n tó bá ti di case pé ẹ apààyàn ni, case pé a rape èèyàn, case ẹ nírí yẹn ṣe bọ̀rọ̀.
Especially tẹ́ni yẹn bá wá jẹ́ tó lówó lọ.
Ẹ tó wá jẹ́ni tó lówó lọ́wọ́, tó mọ̀yàn, tó ní connection. Ó dà, ìjọ wo wa la wá fẹ́ ṣe gbogbo yẹn dà? Ṣé torí ṣé gbogbo wa lè lówó ni? Gbogbo wa ò lè lówó náà, gbogbo wa ò lè ní connection náà, gbogbo wa ò lè mọ̀yàn náà. Ṣùgbọ́n kinní kan ló pa gbogbo wa pọ̀ tó jẹ́ wípé èèyàn ní gbogbo wa, ìsàrè yìí náà ni gbogbo wa dẹ̀ máa wọ̀. Ikú náà ló máa pa everybody last last.
Ikú yìí náà ni.
Òun náà ló máa pa everybody last last.
Kò sẹ́ni tó lè àtẹni tó pààyàn, àtẹni tí wọ́n pa.
Ikú yìí náà ló máa pa everybody. Àtẹni tó lówó, àtẹni tí ò lówó, ikú ló máa pa everybody. Àtẹni tó ní connection, àtẹni tí ò ní connection. So kò sí bó ṣe lè lówó tó, kó wà influential tó, kó léèyàn tó, kó mọ̀yàn tó, kó làmìlaka, kinní kan náà ló máa gbẹ̀yìn ẹ.
Ikú yìí náà dẹ̀ ni.
Ikú yìí náà dẹ̀ ni.
Mo rí àwọn èèyàn méjì kan tí wọ́n mú jò ní ìgbà tí wọ́n mú wọn nínú ìwé ìròyìn, mo wá rí tí ìkọ̀ọ̀kan wọn gbé orí lọ́wọ́ báyìí lọ́tọ̀ọ̀tọ̀. Mo á ń bi ẹ́ pé kí ni nǹkan tó rí ń ṣe lọ́wọ́ wọn? Wọ́n ní àwọn méjì wọ́n náà yòókù wọn ti sá lọ ni. Wọ́n ní ṣe ni wọ́n lọ gé orí àwọn èèyàn kan. Ibẹ̀ yẹn tiẹ̀ wá kọ́ ni mò ń lọ. Ìgbà wa bi wọ́n léèrè pé
Kí ni dé?
èló ni ẹ gbà kẹ́ ẹ tó lọ gé orí, àti pé ibo lẹ̀ ń gbé orí lọ? Wọ́n wá ṣàlàyé pé ẹnìkan ló fẹ́ lo orí tó lọ bá babaláwo, pé babaláwo wá sọ fún pé orí tí ẹ bá gé yẹn o, wọ́n gbọ́dọ̀ jẹ́ orí tẹ pé àwọn orí tí ò sí, orí tẹ pé kò ẹni ò tí ì dàgbà púpọ̀. Èló wá ni wọ́n fẹ́ fún yín?
Fún yín.
Wọ́n ní à ń gba ₦25,000 per head.
Odidi orí èèyàn.
Mo ní ₦25,000 ni wọ́n gbà tí wọ́n fi lọ pa èèyàn, tẹ́ ẹ fi gba ẹ̀mí ẹ̀.
èèyàn.
Tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ́wà tí pé kẹfẹ́ máa gba ₦25,000 yẹn lójoojúmọ́ lọ́wọ́ wọn, wọ́n lè máa fún yín.
Wọ́n lè máa fún yín.
Kó jẹ́ pé lójoojúmọ́ lẹ fẹ́ máa gba ₦25,000, ẹ̀ dẹ̀ torí just ₦25,000
₦25,000 tí ò là yín, tí ò fìdí yín lóṣù kan yẹn.
Gba ẹ̀mí èèyàn.
Èèyàn bíi tiyín. Ṣe ti rí nǹkan tí mò ń sọ nìyẹn, Aláàjì? A value life. Téèyàn bá value life, ṣé èèyàn máa ṣerú nǹkan bẹ́ẹ̀? Kì í ṣe poverty, kì í ṣe pé bóyá èrò oúnjẹ jẹ, kì í ṣe pé wọ́n kàn pa, ìkà ni wọ́n. Àwọn ẹni tó bá wo ọmọ ìlàkejì ẹ̀ ṣùṣùṣù báyìí tó rí i pé kóun behead ẹ̀, pé kóun pa, kóun gba life lára ẹ̀, kò value life.
Ah.
Kò value nǹkan tó dẹ̀ ń ṣe. Most Nigerians tó ń tọwọ́ bọrú nǹkan báyẹn nìyẹn, wọn value life.
Mo ro ọ̀rọ̀ yẹn títí.
Ṣé 20 kọ́ fún yàn ní 25 million gan tó wọ́ tí kéèyàn lọ gé orí ọmọ ọmọnìkejì?
Wàláì tàláì kò wọ́ọ̀tì kán fún yẹn ní 25 million Pé lọ́ọ́ bá wa gba ẹ̀mí ẹ̀, pé ẹ̀mí lẹ̀ máa ń sọ.
million naira. Ẹ̀mí ẹ̀. Àbí tó bá gé orí èèyàn, ṣó tún lẹ́mìí ni?
Pé so ẹni yẹn ò ní sí láyé mọ́, kò sí iye tán lè fún yẹn. Now, lórí ọ̀rọ̀ Adédoyin, ká padà sórí ọ̀rọ̀ Tádédoyin, ta ni ká wá kọjú sí pé a lè dá lẹ́bi báyìí o?
A lè dáhùn kankan lẹ́bi, ilé ẹjọ́ náà la máa bẹ̀.
Àfi ká bẹ̀lẹ́ ẹjọ́.
Àfi ká bẹ̀lẹ́ ẹjọ́ o, àfi ká bẹ̀lẹ́ ọjọ́ kan túbọ̀, torí pé adájọ́ yẹn, wọ́n nínú ẹ̀ ò dùn pé wọ́n ṣe gbé Adédoyin wá sí court.
Bẹ́ẹ̀ ni, wọ́n ló bí nínú gan, wọ́n ló bínú gan.
Ẹ̀hẹ́, kán jọ nítorí Ọlọ́run, kán bá wa, kì í ṣe torí àwọn àgbà ní ọdẹ tó perin tó ṣètùtù ni wọ́n ní, kì í ṣe torí ìyẹn tó ti pa o, bí kò ṣe torí míì tó ń bọ̀. Ṣe rí, kán jọ nítorí Ọlọ́run, kán má bá wa dojú ẹjọ́ yìí bolẹ̀, kán bá wa ṣe kó nítumọ̀.
Torí gbogbo àgbáyé ń wò ó.
Torí gbogbo àgbáyé ń wò wá, wọ́n ń wo orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn go viral gan-an ní.
Ọ̀nà ẹ̀ jìn o.
Ọ̀nà ẹ̀ jìn, ó lọ far.
Ọ̀nà ẹ̀ jìn o.
And àwọn circumstances tó dẹ̀ surround ẹ̀, ó deep, tó fi jẹ́ pé tírú nǹkan bẹ́ẹ̀ yẹn tí kò bá ní ìdájọ́ tòótọ́ nínú, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. There is more of such to come, God forbid, tí wọn bá ṣe ẹjọ́ yìí dáadáa. Ilé ẹjọ́ yẹn, adájọ́ tó wà ní ìcháàjì yẹn, àwọn la máa bẹ̀.
Pé ká jọ ká túbọ̀ jára mọ́.
Kán túbọ̀ jára mọ́.
Àwọn èèyàn appreciate wọn o.
Kán jọ kán túbọ̀ jára mọ́, nítorí pé ẹni yìí ó nídìí pé kí wọ́n jà fún òkú ọ̀run yìí, ó nídìí kán jà fún, nítorí pé irú nǹkan báyìí, at least tó bá yẹ pé ó jẹ́ bùkátà lórí ẹnìkan ni, tó bá jẹ́ pé ó lọ jalè ni, ká ìyẹn Timothy là ń sọ yìí o.
Bẹ́ẹ̀ ni.
Kó má jẹ́ pé ṣe ló lọ hustle pé kí life fi better tó fi rí kú èyí, kò ní dùn wá o.
Kò tiẹ̀ wá ní dùn wá púpọ̀ jù o.
Ó lọ jalè.
Ṣùgbọ́n ó fẹ́ kàwé sí i.
Tó bá yẹ kó jalè ní, ìdájọ́ máa wà fún un.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní à ó jalè ní o.
So ó jalè ní, ok, nísìnyí wọ́n á máa sọ pé àwọn ẹgbẹ́ ẹ̀ tó wọ́n á hustle nǹkan, àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń ṣiṣẹ́ ńkọ́? But ẹni yìí kò constitute nuisance as a citizen. Ó ti ní degree lọ́wọ́, ó tún gbìyànjú pé láti pé kóun tún tẹ̀síwájú, kó má bàa di bùkátà fún anybody. So torí ìyẹn gan lásán, for that singular reason, ṣé ó yẹ kéèyàn kú sí ẹnu pé mò ń struggle mi nìyàn kan lára ni?
A kò yẹ o.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ilé ẹjọ́ yẹn náà la máa bẹ̀ kán túbọ̀ jára mọ́. A kí wọn pé wọ́n kú iṣẹ́ ọmọnìyàn ṣe, ọmọnìyàn ṣe mọ iṣẹ́, àbí báwo la ṣe máa sọ, but wọ́n gbúdọ̀ túbọ̀ bá wa jára mọ́, kán má jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó di pé ó wá di nǹkan tí àwa gbọ́ nǹkan kan nípa ẹ̀ mọ́, because bó ṣe ń lọ yìí, nǹkan tí àwọn tó ń ti Adédoyin lẹ́yìn fẹ́ ni wípé ká má gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn mọ́.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ o.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé many of àwọn èèyàn wa tẹ̀kàn wò lójú, tá à ń wò pé èèyàn gidi ni wọ́n, èèyàn burúkú ni wọ́n nínú. Because ẹni tí èèyàn kan bá ti ṣe nǹkan burúkú tó dẹ̀ ní support, gbogbo àwọn tó ń support ẹ̀ yẹn, èèyàn burúkú ni wọ́n, èèyàn bíi ti ẹni yẹn náà ni wọ́n.
Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ló máa wà ní kọ̀rọ̀ ibì kan tó jẹ́ pé àdúrà wọn ni pé, ah, Ọlọ́run jẹ́ ká fàdídò yín lẹ̀ o, Ọlọ́run jẹ́ ká fàdídò yín lẹ̀ o.
Irú àwọn tó ń tó ń gbarú àdúrà yẹn, tó dẹ̀ mọ̀ wípé, tó dẹ̀ wà glaring wípé ah, nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣe pé bóyá dóònà à ń dúró kílé ẹjọ́ ṣe ìdájọ́ wọn, ṣùgbọ́n with all the gbogbo nǹkan táwa náà ti rí, tá ti gbọ́, tá ti rí, àwa náà kì í ṣòpònú náà.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n based on gbogbo nǹkan evidences téèyàn ti gbọ́.
Gbogbo kinní yẹn, ṣó wá yẹ kí wọ́n máa daṣọ bo irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Òun ló fi jẹ́ wípé àwọn tó bá ti ń ṣerú kan, òun ló yẹ kí sọ pé ojú wọ́n máa ní inú lèèyàn wà, ṣe understand? Ojú làwa ń wò.
Bẹ́ẹ̀ ni.
Many of àwọn táwọn wò pé èèyàn gidi, èèyàn gidi ní society, ẹranko gbáà ni wọ́n, òun ló pọ̀ nu wọn.
Ẹranko paraku ló pọ̀ ńbẹ̀ o. Ẹranko paraku ló pọ̀ nú wọn o.
So òun la fi gbọ́dọ̀ máa ṣọ́ra gan pé láti máa dára déèyàn tàbí máa trust èèyàn, àbí láti máa rò pé bóyá ẹni yìí o kò lè ṣe nǹkan báyìí. Kò sí anybody tí ò lè ṣe anything. Ó máa rò pé bóyá o mọ ẹnìkan, ò mọ̀ o, because ìwà ìkà, wọ́n máa ń pòwe kan nílùú mi, wá ní oníkùn ló mọ̀ọ́kà.
Oníkùn ló mọ̀ọ́kà. Lẹ́sù lọ sílé ìtura.
Lẹ́sùn lọ sílé ìtura pé ókè o, jẹ́ rest head mi o.
Jẹ́ kí n sùn, owó mi ni kò ń ṣọ̀fẹ́ o.
Kò ṣọ̀fẹ́ o.
Kí n kàn sùn mọ́júmọ́. But ọ̀pọ̀lọpọ̀ yẹn wá ń sọ̀rọ̀ kan, wọ́n ní máa yìí, wọ́n ní bí ó ti ń ṣe tipẹ́.
Nǹkan tá a gbọ́ náà nìyẹn o, because even àwọn ọmọ school ẹ̀ṣẹ̀ pé ó ní private university náà, wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Ah!
Ṣẹ̀dẹ̀ rí àwọn pé kéèyàn kú sótẹ́ kan, pààyàn kan, ṣe kan, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn lóun ló ti wà tó ti pẹ́. Ó ti wà tipẹ́tipẹ́, ṣùgbọ́n ṣe rí nísìnyí, irú báwa ṣe ń sọ̀rọ̀ báyìí, gbogbo àgbáyé ló ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ní bí ọdún bíi mélòó sẹ́yìn, bí ọdún bíi 10 sẹ́yìn, kò sírú opportunity yẹn.
Tẹ́nì kankan ò gbọ́ ẹnì kankan.
Tẹ́nìkankan ò gbọ́ ẹnìkankan, ẹnìkankan ń ṣe bó ṣe wù ní, àṣegbé ni.
Ní tó bá ṣẹlẹ̀, àṣegbé ni.
Èyí tí newspaper bá lè gbọ́, kí newspaper gan tó débẹ̀ gan, èèyàn mélòó ló ń kà á?
Èèyàn mélòó ló tiẹ̀ ń kà á? Àmọ́ sìn bí nǹkan bá ṣe ń ṣẹlẹ̀, àwọn èèyàn ti yọ fóònù.
Àmọ́ sì ní hot hot, wọ́n ti mọ̀, wọ́n ti bẹ̀ sí record, wọ́n ti mọ̀ ṣe gbogbo kinní yẹn ló wá dàbí pé ó jẹ́ kí àṣírí gbogbo àwọn crimes yẹn kó tètè máa tú ní kíákíá, ní yàjóyàjó.
Àwọn tí ó já wọn tí wọ́n tún ní ilé ìtura tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n mọ wúrú ìwà yìí, ṣùgbọ́n tí àṣírí wọn ò tí ì tú.
A ní fún wọn ní ìmọ̀ràn, irú ìkìlọ̀ wo la lè ṣe fún wọn?
Ẹ ìkìlọ̀ tá
Torí mọ̀ pé ìmọ̀ràn yàtọ̀ fún ìkìlọ̀.
Bẹ́ẹ̀ ni, ìkìlọ̀ tá a lè ṣe fún wọn ni pé ọjọ́ gbogbo ní tó le o. Ọjọ́ kan báyìí ní tó ní nǹkan.
Ọjọ́ kan péré.
Ní tó ní nǹkan. Wọ́n lè ti máa ṣe o. Àsìkò yìí náà lẹ̀ láṣìírí gbogbo wọn máa máa tú. Ẹ rí i pé látìgbà tí Adédoyin ti ṣẹlẹ̀ yẹn, àwọn èèyàn gan ti kíyèsára, àwọn èèyàn gan ti wà Anything, anybody tó bá fẹ́ sùn lótẹ̀ nísìn gan báyìí, kò fojú méjèèjì sùn, kò sùn with the two eyes closed o.
Wọ́n kíyèsára o. Kò fi sùn.
Ó máa wò ó ni pé bó ṣe ń ṣe night call, ẹlòmíì máa wà lótẹ̀ yẹn gan tó yẹ kó máa ṣe internet call tílẹ̀ máa fi mọ́ pẹ̀lú àwọn family ẹ̀.
Kò fi sùn. Àní hòtẹ́ẹ̀ kan tí mo dé sílé kòńjò ní, mo sọ fún wọn, mo ní bàbá, ó ní hàn ẹ́ gbèmí láàyè kinní kan o. Wọ́n bá ní kinní, mo ní káfíńtọ̀ bá ń kangi mẹ́yìn ilẹ̀kùn o. Mo nígbà bá ń lọ lọ́la, màá yọ kúrò fúnra mi o.
Ẹ jà.
Ah, wọ́n ní màá bá kí mo ní sẹ́ rí kí n lè sùn mọ́júmọ́, ẹ jẹ́ káfíńtọ̀ kangi mẹ́yìn.
Òótọ́ ni ó
Ẹni ìgbà bá dàárọ̀ la àbá yọ.
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn aláàjì.
Máa yẹn wò mí títí títí, mo ní, "Ah, ẹ̀mí mi ni mò ń dù ú." Wọ́n láwọn èsì èèyàn burúkú, mo lójú ò ṣeé fi mọ́.
Ojú ò ṣe é mọ̀. Ṣé èèyàn burúkú máa ń kọ́ sórí ni? Èèyàn burúkú ò kì í kọ́ sórí.
Mo léèyàn burúkú lẹ̀ ń sọ yìí. Wọ́n ní gbogbo tẹ́ bá dẹ̀ ta fún mi nílé ìtura yìí, yàtọ̀ fún àwọn tó jẹ́ díríǹkì, èmi ò jẹ́ oúnjẹ yín o.
Èmi ò jẹ́. Òótọ́ ni.
Èmi ò jẹ́ O.
Nítorí pé ẹ mọ̀, wọ́n ní báwo ló ṣe máa ń pọ̀ owó yẹn pé ojú ò jẹ́ kéèyàn mọ.
Kò jẹ́ àríkù àṣebí.
Àṣebí.
Ojú la kàn wò.
Ojú la kàn wò. Meanwhile, inú lèèyàn wà.
Inú ni.
So ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Even ẹni tó jẹ́ arìnrìn-àjò láti ibìkan sí ibìkan, ó lè decide láti pé òun fẹ́ lọ sí hotel.
Ọgbẹ́ ni.
Irú ìgbà míì gan báyìí nísìn, àwọn ìgbà kan wà tẹ́ pé mo máa ń kọ àwọn ìwé kan tí mo rí i pé wọn ò ní múná dé, generator ò ní dáa. Nígbà tí mo wà ní Nàìjíríà, màá gbéra wípé mo dẹ̀ fẹ́ parí ìwé yìí láàrin ọjọ́ 3.
Hòtẹ́ẹ̀lì ṣeré bí ò tiẹ̀ sí náà, wọ́n máa tan generator.
ni màá lọ. Wọ́n máa tan Generator. So màá dẹ̀ rí i pé kò ní sáriwo, kò ní tí mummy kìíní kan, mummy kìíní kan kìíní kan, kò ní sí ẹkú lé ẹ káàbọ̀, kò sí ẹnìkan kan gate ibi hòtẹ́ẹ̀lì. Má ti wà nù yàrá mi yẹn láàrin ọjọ́ 3 yẹn, màá sáré parí gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe. Ṣùgbọ́n ṣéyàn tún wá lè dánrú ẹ̀ wò mọ́ ní Nàìjíríà?
Ẹ kólúwẹ̀ á lò ní kò lọ sùn sí hòtẹ́ẹ̀lì.
Kó di pé
Wọ́n á di pé ìyá adìẹ ni èèyàn máa fi lálàá. Ọlọ́mọdé àdáràn àbọ̀ orí nǹkan ni.
Ó lágbára.
Ìyá adìẹ.
Lèèyàn á máa rí lójú oorun tó lù á máa róríṣiríṣi tó ọkàn ẹ̀ ò ní balẹ̀. Bó ṣe ń rí ẹ̀jẹ̀ níbí ni wàá máa rí lọ́hùn. Olúwa gásùn gan á ti máa ní nightmare pé òun ti bára òun nínú àgbàrá ẹ̀jẹ̀.
Láì ṣe pé èèyàn lọ sódò ibi ẹ ti ń pẹran.
Láì ṣe pé tí abattoir.
Now, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń lọ láti ìlú kan lọ sí ìlú kejì, tó jẹ́ pé wọ́n ń lọ́ọ̀jì sílé ìtura, àwọn la lè fún nímọ̀ràn tí wọn ò ṣèkìlọ̀. Ìmọ̀ràn wo la lè fáwọn?
Ìmọ̀ràn tá a máa fún wọn náà ni pé kán túbọ̀ wà vigilant. Any hotel téèyàn bá máa wọ̀ sí, kó jẹ́ káwọn ará ilé ẹ̀ mọ̀. Ká má dẹ̀ kó jẹ́ káwọn ará ilé ẹ̀ mọ̀.
Bí Timothy ṣe ṣe.
Bí Timothy ṣe, òun náà kúkú sọ fáwọn ará ilé ẹ̀ pé ibi báyìí lòun lodge sí o. Kó tó bá dẹ̀ ti fẹ́ di pé òkè o, ó rí i pé gbogbo ibẹ̀ náà, kò sí anybody tí ò ní instinct. Àwọn ibì kan wà ní psychology, àwọn máa ń pè ní instinct. Nínú Christianity, wọ́n á ní ẹ̀mí mímọ́. Kò sí anybody tó yẹ pé tó bá ti ń wọ ibì kan, ara máa sọ̀rọ̀ fún ẹ. Òun ní àwọn Yorùbá wa, ní ìṣẹ̀ṣe ti Yorùbá, wọn á ní ìfúnra.
Lógún àgbà.
Tó bá ti débẹ̀ yẹn, kò sí ní nǹkan tí nǹkan bá máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ jẹ́ ká máa fúnra, ẹ jẹ́ ká máa kíyèsára. Irú ọjọ́ yẹn, mo mọ̀ pé Timothy máa rí àpẹẹrẹ, ó máa mọ̀ lára wípé something terrible is about to happen. Ṣùgbọ́n ẹlòmíà kan ní kò ní mí nìjàre.
Kò ní mí nì.
One of those things, because kò sí ikú tó máa pàgbà tí kò ní ṣe lójú fìrí. Bẹ́ẹ̀ làwọn àgbà wa sọ. So irú kíní yẹn, ẹ jẹ́ ká máa fúnra. Tẹ́ bá ti wo environment, àwọn environment kan wà tẹ́ pé ẹ kàn rí i pé wọ́n kàn wọ́n ń kọrin, èrò pọ̀ ń bẹ̀ lálẹ́. Láàrin 1 hour tẹ́ ti wọlé pé kẹsùn sótẹ̀ báyìí, wọ́n ti pa gbogbo music. Àwọn míì lè sọ fún yín pé kò sí epo mọ́ nínú generator.
Generator, gbogbo àwa jẹ́ blackout.
Blackout. Ẹ yá tètè gbé báàgì yín, ọ̀kẹ́ tètè máa pariwo fún wọn pé mo fẹ́ check out sẹ́ẹ̀, mo fẹ́ check out ń bí, mo fẹ́ check out. Báwo ló tẹ̀ ṣe máa àti gbogbo ẹ̀ máa dúdú lọ?
Ah ah, ọlọ́mọdé àdáràn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Irú ìwà burúkú ni.
Àwọn hòtẹ́ẹ̀ tó bá dẹ̀ ti wà ní outskirt of the town, káwọn èèyàn avoid ẹ̀.
Kàn avoid ẹ̀.
Káwọn avoid ẹ̀.
Tó ẹ̀yin yẹn, bó ṣe jẹ́ nìyẹn o. Ìgbà tí ìdájọ́ bá jáde náà, á jẹ́ kẹ́ ẹ gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àdágbére fáwọn èèyàn ká máa lọ.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ ṣé, adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí new TV station wa ní orí YouTube.
Bẹ́ẹ̀ ni, QH Media TV.
TV.
QH Media TV tó ní fọ́tò Quadri.
Media TV, ẹ